From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti tún máa gbọ́ wa. Ǹjẹ́ eléyìí tún ní ìkànnì wa, ìkànnì alálùbáríkà tó jẹ́ pé ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin èèyàn pé ẹ màmá kú ọjọ́ méjì jọ mẹ́ta. Ṣé àlàáfíà lẹ wà? Gbogbo lé ńkọ́? Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kú ìfẹ́ wa o, ẹ kú àdúró tì wá. Ṣé gbogbo ìgbà mo fi máa ń sọ fún yín pé àdúró tì tí yín òun ló jẹ́ káwa túbọ̀ máa tẹ̀síwájú. Àdúró tì tí ẹ̀yin ṣe fún wa látàrí pé tá bá ti gbé ìròyìn dé, ẹ̀yin kàn máa ń fi ìfẹ́ bá wa wò ó. Tá bá ti gbé ọ̀rọ̀ dé, ìfẹ́ lẹ fi máa ń bá wa gbọ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí i, ojú òní tì yín. Ṣe rí nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á túbọ̀ nífẹ̀ẹ́ tìyín náà jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á túbọ̀ nífẹ̀ẹ́ tìyín náà jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí, òun ni ọ̀rọ̀ àgbà òṣèré kan tí wọ́n ń pè ní ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ náà kò yọ yà yín lẹ́nu. Wọ́n ń pe bàbá yẹn ní Alébíoṣù. Alébíoṣù òun náà ń pe bàbá yẹn. Àwọn náà máa sábà ṣe babaláwo nínú fíìmù. Ẹni tá à ń sọ yìí, babaláwo ni wọ́n máa sábà ṣe nínú fíìmù. Àwọn nǹkan kan ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi pariwo jáde. Wọ́n ní àáfàá kan bẹ̀, wọ́n ló gbé fọ́tò ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn jọ jẹ́ òṣèré. Wọ́n ló wá sọ pé bẹ́ẹ̀ náà ni Alébíoṣù, bẹ́ẹ̀ lòun náà jáde tó ní káwọn èèyàn wá ràn lọ́wọ́. Ọdún tá a bá ní ká wò ó, kò sí ẹni tó wà láyé tí ò nílò ìrànlọ́wọ́. Kò sí ẹni tó wà láyé tí kò nílò ìrànlọ́wọ́. Ààrẹ orílẹ̀-èdè lásìkò ìgbà tó ń ṣe campaign, ó nílò ìrànlọ́wọ́ àwọn tó máa dìbò yẹn gbà yẹn kó tó lè di ààrẹ. So ibi tí bàbá yìí wá sọ tí Alébíoṣù wá sọ̀rọ̀ lọ ni pé wọ́n ní ẹ̀ẹ̀mejì kan wà táwọn èèyàn kan wá interview àwọn. Wọ́n ní ṣùgbọ́n kò ń ṣe pé àwọn làwọn lọ béèrè ìrànlọ́wọ́. Wọ́n mẹ́ṣẹ̀ gbà lákọ̀ọ́kọ́ pé àwọn BBC News Yorùbá wọ́n wá bá wọn lé. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ wá bá wọn, wọ́n náà bí àwọn léèrè kí làwọn nídìí, àwọn dẹ̀ sọ. Wọ́n ní ṣùgbọ́n báwọn ṣe sọ, wọ́n fi account number wọn sí orí mídíà. Wọ́n ní wọ́n fi account number wọn, wọ́n fi sórí interview yẹn. Pé so àwọn ò rí ẹnì kankan through interview táwọn BBC ṣe fáwọn, ẹnìkan kò fáwọn lówó, àyàfẹ́ nìkan tó fáwọn 20,000. Wọ́n ní bákan náà àwọn Punch newspaper náà tó wá, àwọn náà ṣe interview fáwọn, wọ́n láwọn ò rí anybody kó fáwọn ní nǹkan kan. Ibi tí mo wá lọ, ẹ sì máa gbọ́ voice yẹn o, mo kàn ní kí kọ́kọ́ ṣe àlàyé díẹ̀ fún yín ni o, ẹ sì máa gbọ́. So wọ́n ní àáfàá tó wá ń sọ̀rọ̀ àwọn pé bẹ́ẹ̀ náà lálẹ́ bí oṣù jáde, wọ́n láwọn ẹ wò mo tiẹ̀ ń bọ̀, ẹ jẹ́ kí n sáré mú polówó ọjà wá fún yín ná, ẹ jẹ́ sáré mú polówó ọjà wá fún yín. Iléeṣẹ́ OEA Herbs, fẹ́yìntì pẹ̀sẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ OEA wọ́n ní a sọ fún yín pé ẹ má bora yín mọ́lé o. Àìsàn tàbí àrùn tí ẹ bá ṣàkíyèsí pé ó ń yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ má bora yín mọ́lé o, ẹ má bora yín mọ́lé o. Gbogbo ìwọ tó bá ti ṣàkíyèsí pé àìsàn tàbí àrùn kan bẹ tó ń yọ ẹ́ lẹ́nu, tètè gbìyànjú gbogbo àwọn oògùn tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, ẹ tètè lọ máa rà á. Gbogbo àwọn product oògùn ìbílẹ̀ ni o, ṣùgbọ́n wọ́n ti ṣe bíi tòyìnbó, wọ́n ti ṣe sí capsule, wọ́n ṣe sólómi, ó ti wà powder, kò dẹ̀ kóró púpọ̀ jù lẹ́nu. Ṣẹ́wárí àìsàn tẹ́ ẹ bá ti lò fún báyìí, ojú ẹsẹ̀ ló máa kúrò ńbẹ̀. Bákan náà wọ́n ní a sọ fún yín nípa ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro fún ẹni tó bá jẹ́ pé ó ní spiritual problem, àbẹ́ni tó bá ní ìṣòro kan tó jẹ́ pé ó ti kàláyà, ó ti sáré sáré kò sọ́nà àbáyọ, bóyá lórí nǹkan kankan tó jẹ́ ẹ̀yin lẹ mọ̀ problem ten face, oníkálukú ló mọ̀ problem ẹ̀. Ṣùgbọ́n ọṣẹ Túdè, bàbá yìí láwọn jogún ẹ̀ lọ́wọ́ ìyá àwọn ni. Ọṣẹ Túdè tí ó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro, gbogbo àwọn tó ti wá ra ọṣẹ Túdè yẹn, wọ́n ní tán bá ti fọṣẹ Túdè yẹn wẹ̀ báyìí, gbogbo tó bá dàbí spiritual problem á dẹ̀ kúrò lára wọn, á dẹ̀ kúrò lára wọn. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ọṣẹ Túdè ẹ béèrè fún iléeṣẹ́ OEA pé ẹ̀yin náà fẹ́ yọkan o, kí gbogbo ọwọ́ kọ́wọ́ gbogbo ìṣòro kó dẹ̀ kúrò. Ẹ já gbọ́ polówó wọn náà, mò ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún o níléeṣẹ́ OEA Herbs. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ ìkẹ́ bí wọ́n lè rí nípa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro àtàwọn oògùn míì tẹ́ lè lò fún àìsàn. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bákan náà, kẹ́ má gbàgbé nípa building and general contractor tí mo ti ń polówó fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ilẹ̀, bóyá Nàìjíríà lẹ ní ilẹ̀ sí ní ibikíbi tẹ́ bá ní ilẹ̀ yín sí Nàìjíríà, àbẹ́yìn tó jẹ́ pé Ghana lẹ́yìn ra ilẹ̀ sí, tẹ́ ẹ wá fẹ́ kọ́, tẹ́ ẹ wá building and general contractor tó mọṣẹ́, tó wẹ̀ wọ́n, tó dẹ̀ jẹ́ olóòótọ́ ọ̀rọ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ God of Possibility Building and General Contractor. Wọ́n mọ̀ nípa bí a ti bá ní kọ́lé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tí yóò fi parí. Ẹ pè wọ́n, nọ́mbà wọn rèé: God of Possibility Building and General Contractor, phone number wọn rèé: +233 595 181 633. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò. Mo ní bàbá tí à ń pè ní Alẹ́bí Oṣù yìí, òṣèré orí ìtàgé làwọn náà, wọ́n dẹ̀ máa ń ṣe babaláwo, ojú tó dẹ̀ pawó òun lójú wọn. Ṣùgbọ́n bó ṣe wá pariwo jáde yẹn wípé àáfàá kan jáde o, ó kó fọ́tò gbogbo àwọn òṣèré kan tó dẹ̀ ń sọ̀rọ̀ àwọn pé àwọn jáde fún ìrànlọ́wọ́. Mo sọ̀rọ̀ kan fún ilé kan, mo ní kò sẹ́ni tí kò nílò ìrànlọ́wọ́ o, gbogbo èèyàn pátá náà ni ó nílò ìrànlọ́wọ́. Ṣùgbọ́n ètò ká bàbá yìí lára ni pé wọ́n láwọn ò béèrè, wọ́n ní BBC tí wàá bá wọn rí, àwọn náà dẹ̀ wàá bá wọn lé.
Kò ń ṣe àwọn làwọn pariwo síta. Wọ́n ní Punch tí wọ́n bá wọn lé rí, wọ́n wá bá wọn lé ni, kò ń ṣe àwọn làwọn lọ bá wọn. Ọ̀dọ́ wọn nílé tó wá bá wọn yẹn, wọ́n làwọn kọ́ làwọn kọ́ o, wọ́n làwọn rẹ̀ǹtẹ̀ ni. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ gan nípa Àgbàlá Gabriel náà. Ẹja gbóhùn bàbá yìí, ẹja gbóhùn wọn.
Nígbà tí ilé tèmi jóná, ilé tí mo rent ni o, kì í ṣe ilé tí mi kọ́lé rí o, tí mo rent tó jóná, bí ẹgbẹ́ wa ṣe pọ̀ tó, ẹyọ ẹnìkan ṣoṣo, Ṣẹ́gun Ògúngbè, ló fún mi ní 40,000 nígbà náà pé kí n fẹ́ aṣọ kí n máa wọ̀, torí gbogbo aṣọ, gbogbo nǹkan tí mo ní ló ti jóná mọ́lẹ́. Mo wà location náà, pè mí pé lèmi ti jóná, aṣọ tí mo wọ̀ kóun lé nìkan ló kù lọ́rùn mi.
Ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ fàyọ o, kẹ́ máa gbọ́ nǹkan tí mo fẹ́ fàyọ o, ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ fàyọ o. Ọ̀rọ̀ ńlá tí mo fẹ́ fàyọ mi tí ì débẹ̀, ibi tá à ń lọ gangan mi tí ì débẹ̀. Màá wá fi tàbí kí n sọ fún yín pé mo máa wá sọ ojú abẹ́ ń kú gangan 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 ìsìn, torí pé bàbá yìí ń sọ àwọn ọ̀rọ̀ kan lọ, wọ́n dẹ̀ ń ṣe àwọn àlàyé kan lọ tó jẹ́ pé ó yẹ ká gbọ́. Ibi tó ti kan Àgbàlá Gabriel ẹ wà rí nsìn.
Alẹ́ bí oṣù tí mo máa ń ṣe babaláwo awo lọ́jọ́, ọ̀rọ̀ kan ni mo rí tó ń lọ káàkiri lórí social media láìpẹ́ yìí, àwọn èèyàn send ẹ̀ sí mi, tí mo rí àáfàá kan, wọ́n wé láwàní, wọ́n fi picture mi sínú àwọn ọ̀rọ̀ tó ń sọ, wọ́n fi tọ̀gá Bello sí tàwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n máa ń jáde tí wọ́n ń tọrọ ìrànlọ́wọ́ tó jẹ́ lára àwọn òṣèré wa. Èmi ò ìfìgbà kan jáde rí o, ipe ẹ̀ wá ràn mí lọ́wọ́ o. Ní ọdún tó lọ, ìwòye ọdún tó lọ náà ni o, àwọn BBC dédé pè mí location, wọ́n ní alẹ́ bí oṣù, àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Ó kọ́kọ́ yà mí lẹ́nu pé àwọn BBC báwọn ẹ gẹ́tì nọ́mbà mi, mo ṣáàjúwe, wọ́n dẹ̀ wálé mi, wọ́n wá ń bá mi sọ̀rọ̀, wọ́n bí mi léèrè ọdún mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo sọ gbogbo ẹ̀. Wọ́n wá ní kí ni mo fẹ́ káwọn olólùfẹ́ mi, kí ni kan ṣe fún mi. Mo dẹ̀ sọ fún wọn pé ẹ wọlé tí mò ń gbé yìí, mo rent ẹ̀ ni o. Wọ́n béèrè, wọ́n ní mọ́tò mi dà? Mo ní mo ò ní mọ́tò. Wọ́n ní láti 79. Ah, ó dáa, kí ni mo fẹ́ káwọn olólùfẹ́ mi ṣe fún mi? Ah, tí wọ́n bá lè ràn mí lọ́wọ́ láti ní mọ́tò tèmi, gbogbo nǹkan tó bá ṣàmọ̀ tó lè ṣe fún mi ní dáadáa dáadáa, yóò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n dẹ̀ lọ. Nígbà tán gbé kinní yẹn jáde, wọ́n fi account number mi sí. Gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n ń wo kinní yẹn náà ń wò ó pé ẹni karùn-ún ẹni yìí lọ́wọ́, ẹ ò fà account number ẹ̀ sí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mi ò rí ẹnìkan fún mi ní owó yàtọ̀ sí máa nǹkan wà tó ń pè ní atúmọ̀ àlà, ó fún mi ní 20,000 bóun gbọ́. Ó dẹ̀ mi ìmọ̀ báwọn náà ṣe get number mi tán pè mí. Lẹ́yìn ìyẹn, kò sẹ́ni tó fún mi ní nǹkan kan tó. Láfítà gbà yẹn, mo tún wà location, àwọn Punch wọ́n tún pè mí, wọ́n náà fẹ́ interview mi. Àwọn náà tún wálé mi, wọ́n wá interview mi, wọ́n ní kí ni mo need. Mo sọ di bá a ṣe sọ̀rọ̀ yìí, mi ò rẹ́ni fún mi ní anything. Mo dẹ̀ ń wò, mo dẹ̀ gbá kámú one way or the other. Ọlọ́run dẹ̀ ń ṣe bí mo ṣe ń gbọ́ bùkátà lórí ilé mi àti lórí ẹbí mi. Tó nígbà tí mo wá rí táàfà kan gbé kinní jáde nísìnyí tán níbẹ̀ náà lálẹ́ bí oṣù tó máa ń ṣe abaláwo yẹn lòun náà bọ́ sílùú, lóní kan ṣàánú òun, lóní kan ṣe. Èmi ò bọ́ sílùú o. BBC ló dìde wálé mi tán wá interview mi àti Punch tán wá interview mi. Mi ò ní ọ̀ọ́dẹ ṣe nǹkan kan, mi ò rí nǹkan kan gbà láti bẹ̀. Mo ò dé, mi ò dé kí ẹ̀. Àmọ́ kókó ohun tí mo fẹ́ sọ ni wípé ta ló wà ní ayé yìí tó déédé dìde láì bá ń ṣe nípasẹ̀ ẹnìkan? Ìyẹn ni pé òwe tí Yorùbá máa ń pa pé tá ò bá wọ ẹni bá là, ọ̀la ò kì í yá bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́nìkan jáde kó lóun lòún dágbéra òun dìde. Ẹ má jẹ́ ká fi ibi ṣú àwọn tó ń ran àwọn èèyàn wa, ẹ má jẹ́ ká fi ibi ṣú wọn o. Alàgbà Gabriel ó ń ṣe tiẹ̀ fún ọ̀run tiẹ̀ ni o, ó ń ṣe tiẹ̀ fọlọ́run, kò ṣe for anybody. Tó bá jẹ́ pé àwọn tó ń jáde yìí wọ́n bá wà òkè, wọn ò ní jáde wá o, kán ní ẹ ràn wọ́n lọ́wọ́ o. Tẹ́ bá wá fi ibi tẹ́ bá fi ṣú àwọn tí wọ́n ń ṣoore yẹn, Ọlọ́run pàápàá lè béèrè níbi tá ò ti lérò. Anybody tó bá jáde tó ní ẹ ràn mí lọ́wọ́, ó either ó nílò àánú, kò nílò àánú, ó kàn jáde ó ń parọ́ fún àwọn èèyàn, òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Iṣẹ́ tá à ń ṣe tó jẹ́ pé kò sẹ́ni tó ràn wá lọ́wọ́, kò sí. Nígbà tí ilé tèmi jóná, ilé tí mo rent ni o, kì í ṣe ilé tí mi kọ́lé rí o, tí mo rent tó jóná, bí ẹgbẹ́ wa ṣe pọ̀ tó, ẹyọ ẹnìkan ṣoṣo, Ṣẹ́gun Ògúngbè, ló fún mi ní 40,000 Nígbà náà pé kí n fẹ́ raṣọ kí n máa wọ̀, torí gbogbo aṣọ, gbogbo nǹkan tí mo ní ló ti jóná mọ́lẹ́. Mo wà location náà, pè mí pé lémi ti jóná, aṣọ tí mo wọ̀ kó lé nìkan ló kù lọ́rùn mi. Òun nìkan ṣé Ṣẹ́gun Ògúngbè nìkan ló wà ní ẹgbẹ́ wa, àbí ta ló máa sọ pé òun ò gbọ́ pé lálẹ́ bí oṣù jóná? Ìgbà tó yìnbọn fún mi ní location, oṣù 3 àtọ̀sẹ̀ 3 ni mo lò nulẹ̀. Mi ò rí ẹgbẹ́ onítíátà kan wọlé wá kọ́ tiẹ̀ wá wò mí débi kan máa fún mi lówó. Tó bá jẹ́ nǹkan téèyàn máa gbàgbé kú, wọ́n ti rí everybody bẹ́ẹ̀ ni pé wẹ̀ tó bá kú àtún pẹ̀lú mi. Ṣó wàá da ẹgbẹ́ téèyàn ń ṣe tí ò sẹ́ni tó ń dìde tó ń ràn yàn lọ́wọ́, táwọn tó dẹ̀ lè ràn wá lọ́wọ́ tí wọ́n pọ̀ lóríṣiríṣiríṣiríṣi tó ò ṣe? Àwọn ènìyàn náà jáde, wọn ò pọ́n òun lè wá dákẹ́ kú. Jẹ́ kí n ké gbàǹjarè. Mi ò sọ̀rọ̀ àwọn tó ti wà òkè tí wọ́n tó ń jáde tó ní ràn wá lọ́wọ́ o, ṣùgbọ́n àwọn tó nílò kínní, irú èmi mo ti wà láti 79 mo ti wà ń diṣẹ́ yìí, 79. Ẹjọ́ ká sọ pé mo bá jẹ́ òṣìṣẹ́ ìjọba tí mo ti lò 44 years ń diṣẹ́ kan, ó máa ní nǹkan tí wọ́n máa ṣe fún mi o. Wọ́n dẹ̀ lè yá mi lówó fi ṣe àwọn, bóyá mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò. Ṣé tẹ́nìkan bá wá tó wò mí ṣoṣo ní sóní, àbí irú Gabriel yẹn ó kàn déédéé pè mí ipe alẹ́ bí oṣù ẹ̀yìn ló kàn, àfẹ́ràn yìí lọ́wọ́, ṣé kinní mi ò gbà ní nígbà tá yóò ṣe mí? Ṣé kinní mi ò fẹ́ ni? Àbí tó wáyé pé báwọn BBC ṣe wá interview mi yẹn, ẹnìkan wá pè mí láti abroad ipa alẹ́ bí oṣù máa ní kó send mọ́tò kan sí ẹ nísìn, ṣé màá ní mi ò fẹ́ ni? Àwọn tó ń bẹgbẹ́ jẹ́ wà níbẹ̀ tó yẹ kán fight wọn, fight wọn. Àwọn èèyàn tó wá ń dìde ipa ẹ̀jẹ̀ ràn wá lọ́wọ́, ká ní kò sáwọn èèyàn tó dìde tó ràn ìyá àbíjọ máa lè lọ́wọ́, ìyá àbíjọ máa lè láti kú. Ẹ wò ya gbóǹkan láti jẹ́ tán ti ń ṣiṣẹ́ yìí, ká ní kò bá sírú Gabriel yẹn ni. Ẹ wò, ta ló mọ̀ yìí pé Suebebe wọ́n sìkì sínú ilé tó bẹ́ẹ̀ yẹn, tẹ́nilẹ́ni ti fẹ́ kú? Báwọn ṣe ní jáde kí wọ́n béèrè ìrànlọ́wọ́? Ṣé kí gbogbo everybody dákẹ́ kó kú sínú ilé ni? Èmi ò ní kí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa dá sí, ẹ̀yin àfa wa, ẹ̀yin wòlíì wa, mi ò ní kẹ́ ẹ má dá sí o. Ṣùgbọ́n mi ò rò yí pé ìwé Ọlọ́run kan tó sọ pé ẹ má ṣàánú, mi rò pé wà. Mi ò rí Bíbélì tó sọ ibi tí Bíbélì ti sọ pé má ṣàánú, tàbí tí Quran ti sọ pé ẹ má ṣàánú, tàbí àdìs Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ti sọ pé ẹ má ṣàánú. Àwọn tó bá fẹ́ ṣàánú, ẹ jẹ́ kó ṣàánú, jẹ́ kó ṣàánú. Ẹ má fi ibi ṣú àwọn èèyàn yìí kó bá má sú wọn. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. Èmi ò ní dandan kẹ́nìkan fún mi mọ́tò, mi ò ní dandan kan fún mi lówó, ṣùgbọ́n téèyàn bá pè mí lénìí tó ná lé bí oṣù mọ́tò yìí wọ̀ lára fún, tàbí ẹnìkan sọ pé alẹ́ bí oṣù ìwọ la fẹ́ gbé jáde káwọn èèyàn lè ràn ẹ́ lọ́wọ́. Iṣẹ́ ṣébi náà ṣé mo kéré náà ayé yìí ni? 79, mo ti lò 44 years nídìí iṣẹ́ yìí. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, á ṣe ṣe o.
Ẹ̀yin olólùfẹ́ wa, ṣe ẹ̀rẹ́kọ̀ọ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ àfàyọnu kìí ni pé bàbá Alébíoṣù kán má wulẹ̀ dára wọn láàmú, kán má dára wọn láàmú. Kò sí ẹni tí ò nílò ìrànlọ́wọ́. Ọlọ́ọ̀ba òní kó jọ kó dúró ti gbogbo wa. Ṣé ẹ rí bówó ṣe wà ní ayé, gbogbo wa là ń bẹ lọ́n pé kọ́lọ́n jẹ́ àlówó, ṣùgbọ́n gbogbo wa a lè lówó bákan náà. Àdúrà wa kàn ní pé kẹ́nìkan má tọrọ jẹ́ fẹ́nìkan. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí a gbọ́ láàárọ̀ ènìyàn o, ta ni ká taari fún yín. Ẹ káàbọ̀ sílé agodo QH Radio Studio. Ìyẹn la ní ká fi ṣíde. Ẹ tún máa pàdé wa lábala àwọn ìròyìn wa tó kàn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV la gbádé fún ẹ.
QH TV, Accra and beyond.